Hakeem jẹ́wọ́, ẹgbẹ̀rún lọ́nà 100 náírà ni mo ta orí àti ọwọ́ akẹ́kọ̀ọ́ fásitì Ife tí mo pa. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní Eléwéẹran nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn ni Ọ̀gbẹ́ni Hakeem Usman wà níbi tó ti ń ràn wọ́n lọ́wọ́ lórí ìwádìí tí wọ́n ń ṣe láti lè fọwọ́ òfin mú gbogbo àwọn oníbàárà rẹ̀ tó ń ta àwọn ẹ̀yà ara òkú fún, pàtàkì jùlọ tí ọmọléèwé fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì OAU kan, olóògbé Quadri Salami, tó padànù láìpẹ́ yìí, tó sì ta àwọn ojúlówó ẹ̀yà ara rẹ̀ fáwọn oníṣẹ́ ibi kan. Aláròye gbọ́ pé alàgbà Salami tí í ṣe bàbá Quadri ló lọ́ọ́ fẹjọ́ sùn àwọn ọlọ́pàá àgbègbè Kẹ́ńtà nílùú Abẹ́òkúta lọ́jọ́ 14 oṣù kọkànlá ọdún 2023 yìí pé òun ń wá ọmọ òun Quadri tó jẹ́ akẹ́kọ̀ọ́ onípele àkọ́kọ́ 100 level níléèwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì OAU. Bàbá náà ṣàlàyé fáwọn ọlọ́pàá pé láti ọjọ́ kẹjọ oṣù kọkànlá ọdún yìí lòun ti fojú kàn án gbẹ̀yìn. Ó lóun pé gbogbo fóònù rẹ̀ kò lọ, làwọn ọlọ́pàá bá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ ọ̀hún. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Ọmọlọ́lá Odùtọ́lá, tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹfà oṣù kejìlá sọ pé fúnra ọ̀gá ọlọ́pàá pátápátá nípìnlẹ̀ Ògùn, CP Abiodun Alamutu, ló ṣáájú ikọ̀ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ àgbègbè Mile 6 tó wà nílùú Ajébọ̀ lọ láti lọ́ọ́ fọwọ́ òfin mú Hakeem Usman lẹ́yìn tí ohun tí wọ́n fi ń wá fóònù olóògbé náà tọ́ka sí pé ọwọ́ rẹ̀ ló wà. Wọ́n gbá a mú, ó sì mú ọ lọ síbi tó sìnkú olóògbé náà sí. Hakeem yìí ló tọ́ka sí oníṣègùn kan, Ọ̀gbẹ́ni Fàdọwọ́ Níyì, tó pè ní ọ̀rẹ́ rẹ̀. Nígbà tí wọ́n fọ̀rọ̀ wá a lẹ́nu wò ló jẹ́wọ́ fáwọn ọlọ́pàá pé òun pẹ̀lú Ifádowó làwọn jọ pín ẹ̀yà ara olóògbé náà fún oògùn owó. Alūkkóró ní Hakeem ti jẹ́wọ́ fáwọn ọlọ́pàá. Ohun tó sọ ni pé òun pẹ̀lú Ifádowó làwọn jọ pa olóògbé náà, táwọn sì pín ẹ̀yà ara rẹ̀. Orí olóògbé náà àti ọrùn ọwọ́ rẹ̀ méjèèjì ní Ifádowó kó lọ, ó sì san ẹgbẹ̀rún lọ́nà 100 náírà sínú àkáǹtì Hakeem. Lẹ́yìn náà ni Hakeem ń ta àwọn ẹ̀yà ara olóògbé náà lẹ́yọ kọ̀ọ̀kan fáwọn èèyàn tó nílò rẹ̀ láti fi ṣoògùn àwúre. Lópin ohun gbogbo, Hakeem lọ rí ìyókù mọ́lẹ̀ nígbà tí kò wúlò fún un mọ́. Kódà àwọn méjèèjì ti tún jẹ́wọ́ fáwọn ọlọ́pàá pé kì í ṣe olóògbé yìí làwọn máa kọ́kọ́ pa. Wọ́n ní àwọn ti fìgbà kan rí pa àwọn mẹ́rin kan sẹ́yìn táwọn sì ti forí wọn ṣètùtù oṣólẹ̀. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, alūkkóró ní ọ̀gá ọlọ́pàá pátápátá nípìnlẹ̀ Ògùn ti lóun kò ní í fojú tó dáa wo àwọn ọ̀daràn gbogbo tí wọ́n fẹ́ẹ́ sọ ìpínlẹ̀ Ògùn di ibùgbé wọn, àfi kí wọ́n yáa kúrò lágbègbè náà ló lè pè wọ́n. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.